Ẹ̀yin tèmi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, a kú bójú ọjọ́ ṣe rí o. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ni ọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni o, ọmọ yín àti àbúrò yín, Olórí Abímbọ́lá. Nínú fídíò 2 minutes tí mo gbé síta, mo béèrè ìbéèrè kan wípé òwe ní ẹpọ̀n àgbò tó mì yìí, ṣé kò ní já? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ rèé. Bàbá Tinubu, àwọn ọmọ Yorùbá dìde láti parapọ̀ láti tì yín, fọwọ́ gbé yín, fi gbogbo agbára tí gbogbo ọmọ Yorùbá ní tilé toko láti fi jẹ́ pé kí Yorùbá president kó dé ipò yẹn àṣẹ ní 2023. Kò sí tó bá béèrè ní ọwọ́ ẹgbàágbèje àwọn èèyàn pé kí ni nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ pé kí Yorùbá president kó ṣe fún yín, ẹ rí i pé ní wọn ò tiẹ̀ ní bọ́n bá jí wọn gan lójú oorun mọ̀ ní wípé kí wọ́n bá wọn ṣe ètò ààbò tó péye. Pípa yìí ti pọ̀ jù, àwọn Fúlàní ò jẹ́ ká rí mú mí. Wọn bí wọ́n ṣe ń ṣe lẹ́kìtì ni wọ́n ń ṣe lóńdó, ni wọ́n ń ṣe lóṣogbo, ni wọ́n ń ṣe lọ́ṣun, ni wọ́n ń ṣe lábẹ́òkúta, ni wọ́n ń ṣe ní Kwara, ni wọ́n ń ṣe nìbàdàn. Ẹnu àwọn tó dẹ̀ jẹ́ governors wọ̀nyẹn, ẹnu wọn ò tọ́rọ̀, nítorí pé òkè làṣẹ ti gbúdọ̀ wá. Tó ń bá dẹ̀ tẹ̀ tí wàá rí wọn mú, Buhari á ní kán release wọn, kán máa kó wọn bọ̀, kán release wọn, kán máa kó wọn bọ̀ wá sàbújá. La fi ní kí mo ṣe fídíò ní last month pé ká gbàgbé gbogbo nǹkan tí ìwà tí bàbá Tinubu ti wù, torí ẹ ṣe àwọn ọmọ Yorùbá ní tilé tókó, ṣùgbọ́n ká fojú fò ó, ká dáríjì, kí wọ́n ràn yín lọ́wọ́, torí ẹnìkan ò lè dágbó ṣe o. Gbogbo gìràgìrà tẹ ló ń wà lọ́dọ̀ àwọn Haúsá yẹn, àwọn ọmọ titi yín, àwọn ọmọ Yorùbá ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ mú, ló yẹ kó jẹ́ number one priority yín. Adúpẹ́ wọlé primaries fún presidential election tó ń bọ̀ ní 2023. Now ẹ wá wo nǹkan tẹ́ tí wá lọ tẹ́ dá lára. Wọ́n gbé Shettima fún yín, Shettima, ẹ gba Shettima. Àwọn ojú tèmi fi wo nǹkan tẹ́ ẹ ṣe yìí, ojú tí mo fi wò ó ni wípé, tí mo fi sọ wípé ṣé ẹkùn àgbò yìí, ṣé kò ní já? Tó bá dẹ̀ máa já, ṣé ò ní já sọ́wọ́ Haúsá? Àtíkù tó sọ̀rọ̀ tì. Now, initially, gẹ́gẹ́ bí nǹkan tí mo kà nínú news, ẹ fẹ́ gbé ìyẹn gẹ́gẹ́ bí northern Christian lẹ fẹ́ gbé sílẹ̀. Ẹ dẹ̀ fi lọ̀ wọ́n, wọ́n ní no, wọ́n ní kẹ́ ẹ lo Muslim. Ẹ̀yin náà ẹ rí pé kò jọra wọn ni. Ẹ jókòó, ẹ rówó ni. A mọ̀ pé ti dàgbàlagbà lóòótọ́, ṣùgbọ́n ó yẹ kí láwọn ẹ̀yin tẹ́ àwọn alábàásọ̀rọ̀ yín, àwọn tó lè tẹ́ lè sọ̀rọ̀ fún tán, àwọn ẹ dẹ̀ mọ̀ bí wọ́n ṣe máa ń ṣe àwọn ṣàǹkóṣàǹkó tó jẹ́ pé àwọn tó gbọ́n, àwọn tó mòye, ṣé gbogbo wọn ti tán ni? Ṣé wọn lè gbé sórí table kí wọ́n dà owó ní kí wọ́n dà sílẹ̀ ni? Muslim Muslim ticket, Muslim Muslim ticket, ah, no, ẹ kó kù, ẹ kó kù. Ẹ jọ̀ọ́, ṣé ẹ rò pé Buhari fẹ́ràn yín ni? Buhari tí ò fẹ́ lò yín tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ò fẹ́ lò yín. Ara Àtíkù ni wọ́n ń ṣiṣẹ́ fún báyìí náà. Ó ti so wà obvious pé these people are for Àtíkù. Àtíkù ni wọ́n ń ṣiṣẹ́ fún báyìí. Àtíkù ni wọ́n ń ṣiṣẹ́ fún báyìí ní 2023. Àbí kò yé mi? Kò yé mi. Ojú wo lẹ̀yin fi wò ó tẹ́ á fi gba Shettima? They will use this against you. Now wọ́n máa rí pé àwọn ṣiṣẹ́ fún Àtíkù Abubakar láti wọlé president ní 2023. Tẹ́ bá dẹ̀ wá tí wọ́n bá wọ́n dìbò tí wọ́n dì í fún Àtíkù, ẹ má gbàgbé pé Fúlàní làtíkù, ọmọ Adámáwá. Gbogbo àwọn gbogbo ẹgbẹ́ ẹ gbàgbé Ganduje tó ń tẹ̀lé yín káàkiri nígbà primaries election. Ẹ gbàgbé, ẹ gbàgbé. Mo lè sọ fún yín, Mo lè sọ pẹ̀lú àmì ìdánilójú wípé Ganduje, ẹ lè rí bò láti Kánò kankan. Ẹ má ṣe ẹ̀yin ṣe nǹkan tí ọ̀tọ̀ ní nǹkan tí mi tiẹ̀ fẹ́ kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé kó má gbára lé Ganduje o, nítorí pé 2 million vote tó wọ́n wá láti Kánò. Ẹ má gbára lé Ganduje o. Ganduje lè já yín kulẹ̀ at any time, tó máa padà lẹ́yìn, tó máa jùdí fún yín gidi gan, tó máa ṣiṣẹ́ fún Àtíkù Abubakar. Haúsá la pè é, àwọn ọmọ bí wọ́n ṣe ń para wọn mọ́, àwọn bí wọ́n ṣe, ẹ rí bí wọ́n ṣe máa ń bu àṣírí ara wọn ni. Ẹ wo gbogbo àwọn, ẹ wo Abba Kyari náà, ẹ wo bí wọ́n ṣe ń treat ọ̀rọ̀ ẹ̀ yẹn. Tó bá jẹ́ Yorùbá nísìnyí, wọ́n á ti bára ẹ̀ l'Amẹ́ríkà. Àtọjú ohun tó ti sùn yẹn, even kó máa lájọṣepọ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ lọ́wọ́, Yorùbá mọ bá ṣe gbé dé Amẹ́ríkà. Ìgbà tó bá dé Amẹ́ríkà, tó dọ́dọ̀ àwọn FBI yẹn, á máa wò pé àbí kò yé òun, òun sùn lánàá ni now. Báwo ló ń ṣe débí? Yorùbá nìyẹn. Ẹ má wàá gbàgbé wípé àwọn people yìí, wọn ò lè nífẹ̀ẹ́ yín, wọn ò lè nífẹ̀ẹ́ yín bí ara wọn o. Abba Kyari, ṣé wọ́n fi ń lẹ̀? Èyí tó kún 180 billion jẹ́, ṣé wọ́n ṣe nǹkan kan fún un? Accountant General, ṣé wọ́n ṣe nǹkan kan fún un? Ẹ rí bí wọ́n ṣe ń para wọn mọ́, wọ́n para wọn, wọ́n á fọwọ́ bo gbogbo àléébù ara wọn. Ẹ lè rí níta, ẹ lè rí níta. Wọ́n ń para wọn mọ́, wọ́n ń bo àṣírí ara wọn. Ẹ̀yin wá tún wá lọ gba gọ̀jẹ̀, ẹ gba gọ̀jẹ̀ fáwọn Haúsá, ẹ wá lọ gba Shettima lọ́wọ́ wọn. Wọ́n máa lo kíní against bàbá yìí ní 2023. Oh, ẹ wo, ṣé ẹ̀yin ara ọ̀tá yín ni? Ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn Yorùbá nísìnyí. Gbà tí àwọn èèyàn dẹ̀ sọ̀rọ̀ wọn nítorí pé kò tíì sí tó dẹ̀ jó òótọ́ náà. Gbogbo ipò tó wà Nàìjíríà lénìí, àwọn ipò tó dọ́ṣọ̀ tó dọ́ṣọ̀, ipò tó lámìlaka, kó Yorùbá ò dibẹ̀ mú náà. Ṣé olórí custom lẹ fẹ́ sọ ni, tàbí olórí àwọn army, tàbí àwọn tó ń fi ṣe Nigerian Port Authority? Èwo ló jẹ́ ọmọ Yorùbá ń bẹ̀? Èwo Attorney General, èwo ló jẹ́ ọmọ Yorùbá ń bẹ̀? Àwọn immigration, èwo ni Yorùbá? Ṣé bí Yorùbá ló dibẹ̀ mú ni? Custom, ṣé Yorùbá ló wà lókè ni? Àbí prison, àbí èwo ni, èwo ni? Nísìnyí tá tí wọ́n ń wò tí gbogbo Yorùbá ti fọkàn balẹ̀ wípé ẹni tó máa gbà wọ́n lóko ẹrú, kò sí oko ẹrú méjì, kò sí oko ẹrú méjì ju wípé ní kí ẹ tiẹ̀ kọ́kọ́ gbà wá, kí wọ́n ṣe ààbò tó péye, ààbò tó péye, ààbò tó péye. Àwọn aráàlú ò tọrọ oúnjẹ lọ́wọ́ yín, wọn ò tọrọ oúnjẹ. Bí wọ́n ṣe, báwọn èèyàn ṣe ń jìyà yẹn, bó ṣe ń jìyà yẹn, ẹ má pa wọ́n mọ́ ni wọ́n ń bẹ̀bẹ̀. Kò lè sẹ́ni tó fẹ́ gbẹ́jọ́ wa rò. Ta la ní, ta la fẹ́ rán níṣẹ́? Ẹ̀yin náà ní Dáúdù, ẹ̀yin lẹ kù gẹ́gẹ́ bí mọ́gàjí. Àbí àti bàbá Ọbásanjọ́ ti ṣe, ó ti ṣe lẹ́ẹ̀mejì, àgbà gan ti dé. Ta ló ti kù? Ta ló kù? Ta fẹ́? Ta ló kù? Ta ló kù? Ta ló ti wà nínú race yẹn tipẹ́? Omi ẹ̀ Ọmọyẹlé Sowore dẹ̀ lélẹ́yìí, òun títí ẹ̀ ọ̀tọ̀ níbi tí nǹkan tó yẹ kó bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí, tó yẹ kó support irọ́ àníírí wọn nísìnyí. Yorùbá wo ló ti wà nísìnyí báyìí tó bá ní kí wọ́n wò ó, òun ni ò bá di irú ipò yẹn mú, ṣùgbọ́n kò sí náà. Ṣé òun ní ìsìn bá tó yẹ pé ẹni tó ti jẹ́ pé ní ṣe ni wọ́n jẹ́ wọ́n ogun má ṣe má jò tọ̀ ni wọ́n bá káàkiri, ìyẹn Ọmọyẹlé Sowore. Ẹ bí wọ́n ṣe ń dà ríboríbo, ẹ wo bí wọ́n ṣe ń dà ríboríbo. Ṣé wọ́n lè ṣàwọn Haúsá bẹ́ẹ̀? Òun náà ló fẹ́ máa ń dùn mí fún wọn wípé ibi nǹkan tó yẹ kí wọ́n rí wọn ò rí, tó yẹ kí wọ́n team up, kí wọ́n ṣera wọn lóṣùṣù ọwọ̀. Kí ṣe lóṣù, kò sí nǹkan tó burú pé kóun náà ó lè decamp kúrò nínú ẹgbẹ́ tó wà náà. Ẹ pé nísìnyí báyìí nísìnyí, ẹ̀yin ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò nísìnyí bàbá Tinubu tó wà ní APC, ẹ wo bí wọ́n ṣe ń ṣe nísìnyí. Àwọn tó wà ní APC yẹn, wọ́n dẹ̀ ní láti máa ṣiṣẹ́ fún Àtíkù. APC ni wọ́n wà, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ fún Àtíkù. And I'm very sure tó bá fi máa di December nsìn, November, December, a kàn máa gbọ́ defect, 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 defect. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní kọ defect yẹn lórin gan gidi ni. Ẹ rí wípé àwọn APC wọ́n á bẹ̀rẹ̀, wọ́n á máa lọ sí PDP. Believe you me, wọ́n á bẹ̀rẹ̀ sí ní lọ sí PDP ní àwọn people yìí níbi tí wọ́n fẹ́ràn ara wọn dé.
Níbi tí wọ́n fẹ́ràn ara wọn dé, àwọn Yorùbá tá ti wá dìde wípé ní okay, ẹ̀yin ló kù, ẹ̀yin ni mọ́gàjí. Kẹ́ ẹ dìde, kẹ́ ẹ gbà wá nínú ìyà yìí, ìyà yìí ti tó. Ẹ wo bí wọ́n ṣe ń fipá bá àwọn obìnrin sùn. Ọmọ kékeré, ọmọ kékeré, oyún inú, àṣẹ ìdí, ẹ bí wọ́n ṣe ń pa aláboyún, ẹ bí wọ́n ṣe, kí ló dé? Ẹ ti wá dìde nísìnyí, ẹ wá lọ gba Shettima lọ́wọ́ wọn. Ẹ lọ gba, ẹ lajú yín méjèèjì sílẹ̀, ẹ lọ gba Shettima lọ́wọ́ wọn. Ẹ ti, wọ́n ti, ẹ ti, ẹ ti, ẹ ti, oh God. Tó bá dé, tí Àtíkù bá wà nínú yàrá ẹ̀, á kàn máa rẹ́rìn-ín ni, á kàn máa rẹ́rìn-ín ni, á kàn máa rẹ́rìn-ín ni. Oh. Á bẹ̀rẹ̀ sí ní kọrin tó máa máa jó gidi gan ni. Dàmbúrúgúmbágán, dàmbúrúgán, á bẹ̀rẹ̀ sí ní kọ àwọn orin wọn yẹn, á máa kọ lẹ́sẹlẹ́sẹ ni. Á máa bẹ̀rẹ̀ sí ní kọ lẹ́sẹlẹ́sẹ ni. Ẹ wo nǹkan tí bàbá yìí ṣe, nǹkan tí bàbá Tinubu ṣe. Ah. Ta ló yẹ kó sọ pé ní irọ́ o, láì mi ò lè gbarú ẹ̀. Ah, èmi tí mo fẹ́ gbàpótí ìdìbò president, Muslim ni mí. Àbí? Kò yé mi, ṣé Muslim kọ́ ni yín ni? Ṣé bí Muslim ni yín? So why tó máa fi accept irú offer bẹ́ẹ̀ yẹn? Ṣé kò sí Christian tó jẹ́ northerner tó lè jẹ́ Hausa ni? Ṣé kò sí? Kò sí ni. Wọ́n fẹ́ fi gbé yín ṣubú ni, kò dẹ̀ sí kóòtù tẹ́ fẹ́ gbé e lọ. Bàbá Tinubu, kò sí tẹ́ bá fi lè, kódà kò sí kóòtù tẹ́ fẹ́ gbé lọ. Ẹ̀yin ní gbogbo Yorùbá ń wò pé ẹ máa gbà wọ́n nínú ìyà. Ní ìsìn bá kan pera wa ní one Nigeria, one, are we one Nigeria? Are we? Are we? Àwọn bòròró yìí, wọ́n wá, wọ́n wu ìyẹ́ sápá gidi. Ṣe ni wọ́n wu ìyẹ́ sápá tí wọ́n ń fò. It wasn't like this before. Wọ́n wá wu ìyẹ́ sápá ni. Wọ́n wu ìyẹ́ yẹn, wọ́n kò bẹ̀rẹ̀ sí ní fò ni, kò síbi tí wọ́n lè tẹ̀, kò síbi tí wọ́n lè rìn sí, kò sí. Ọba gan nísìnyí, wọ́n kàn sì máa gba fìlà lórí àwọn ọba ọba ni. Ẹ̀yin tá a tún wá rò wípé okay, okay, àwọn Yorùbá ti gbàgbé tẹ̀m̀bẹ̀lẹ̀kun, wọ́n ti gbàgbé ọ̀tẹ̀, wọ́n ti dúró tì yín. Ẹ̀yin náà ẹ wá ń ṣeré pẹ̀lú àwọn Haúsá. Ṣé Haúsá gbúdọ̀, ṣé èèyàn gbúdọ̀ nu ẹnu fún àwọn Haúsá ni? Àwọn Haúsá tó jẹ́ pé ejò ni wọ́n, wọn ò lè nunu fún wọn. Ẹ wá lọ láti lọ gba Shettima lọ́wọ́ wọn. They will definitely use this against you. Wọ́n máa dìbò fún Àtíkù, wọ́n máa dìbò fún Àtíkù. Kò dẹ̀ síbi tẹ́ fẹ́ gbẹ́jọ́ yẹn lọ, kò sí supreme kankan. Wọ́n béèrè wípé, ah, but ṣé adájọ́ á tún glasses ẹ̀, á gbé sójú dáadáa, ah, but yes, ṣé kì í ṣe Muslim ni rẹ kẹ̀? Àbí Muslim kọ́ ni ẹ́ ni? Okay now. Shettima tó jẹ́ gbákejì ẹ̀ ńkọ́? Muslim, okay. It doesn't work like that. In the section, wọ́n á bẹ̀rẹ̀ sí ní quote section fún yín. Section of Nigerian Constitution, yes. Can you see? Can you see? Àwọn ọ̀jọ̀gbọ́n tó ń bá bàbá Tinubu ṣiṣẹ́, níbo lẹ wà? Àwọn ọ̀jọ̀gbọ́n wọ̀nyẹn dà? Àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn SANs tó ń bá bàbá Tinubu ṣiṣẹ́, níbo lẹ wà? Ah, níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Níbo ni wọ́n ti ń ṣerú ẹ̀? Kò sí nǹkan tó náà gẹ́gẹ́ bí ẹ̀sìn pé, ṣùgbọ́n ìyẹn kọ́ là ń sọ sí. Kò gbúdọ̀ jẹ́ ẹ̀yin méjèèjì, ẹ̀ gbúdọ̀ jẹ́ nǹkan kan náà. Àwọn Muslim yẹn náà ló ti máa lò náà wípé, no, we can't do that in Nigeria. No, àwọn náà ẹ máa rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ ni pé ní wọ́n wá love Christian o. Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní gbé àwọn, no, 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 secular state in Nigeria now. No, this can't work. Ṣé ẹ rí ni? Ṣé ẹ rí ni bàbá? Bàbá, ṣé ẹ rí ni? Ṣé ẹ rí ni? Ẹ má gbóúnjẹ alẹ́, ẹ má gbó fólógbò jẹ. Tátìkù bá wọlé, then it is finished. It is finished then. Bó làwọn ọmọ Yorùbá ṣe fẹ́ ṣe? Ẹ wá dúró ìyà àwọn èèyàn, kò sí nǹkan kan. Àmọ́ àwa náà mọ̀, èmi tí mo jókòó yìí, Abímbọ́lá, mo lè sọ, I can say it categorically wípé even tẹ́ ẹ bá débẹ̀, ẹ lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n láti lè tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ lè ṣèrànlọ́wọ́ láti lè jẹ́ kó má pa wá mọ́ nìkan, ṣé omi lẹ fẹ́ ṣe ni? Àbí títì? Àbí school? Àbí hospital tó yanrantí tó dángájíá lẹ máa ṣe? Irọ́, irọ́.
Ẹ ní ṣe rárá. Èyí tó wọlé lánàá náà ń sìn tó ti gbégbá orókè yẹn, Adeleke yẹn náà, kí ló fẹ́ ṣe tó bá débẹ̀? Kò sí, àpò ara wọn ni. Ṣùgbọ́n wọ́n á ṣá mọ̀ wípé Yorùbá ló ṣá wà ńbẹ̀. Nígbà tí bàbá Tinubu bá wọlé, irú agitation Yorùbá nation yìí náà á máa tẹ̀síwájú, bóyá wọ́n á lè gbẹ́jọ́ wa wí. Ṣùgbọ́n nísìnyí báyìí tí wọ́n bá ti wá lajú sílẹ̀ tí Àtíkù wọlé ní 2023, ẹ jọ̀ọ́, kí ló wá máa, kí lèrè wa? Kí ni èrè wa? Kí ni èrè wa? Kí ni èrè wa? Kí ni èrè Yorùbá wa máa jẹ́? Kí ni èrè Yorùbá bá ni wá máa jẹ́? Kí ni èrè Yorùbá? Kí ni èrè wa? Ẹ́, kí ni èrè wa? Ajẹ́ṣin, ajẹ́ṣin a lè déré sá. Ajẹ́ òjòlá a lè fàyàfà. Ẹ wá lọ gba Shettima. Ẹ gba Shettima lọ́wọ́ wọn. Àtíkù ń tiẹ̀, ó ti mú Christian. Ṣé ẹ rí ni ẹ̀kọ́ eléyìí tí ẹ ti simple láti ẹ̀ ti mú jù. Ẹ̀kọ́ yìí ó kò dí kókó kankan. Kò dẹ̀ kí jù. Kò nídìí ká ṣẹ̀ṣẹ̀ máa tí ò bá kọ, tó bá kọ lóge ààyè lẹ́kọ̀rọ̀. Irọ́, ó simple jù. Wọ́n kàn máa, wọ́n tiẹ̀ ti máa jubilate gan sílẹ̀. That means pé wọ́n tiẹ̀ ti parí iṣẹ́ 2023 gan, wọ́n ti parí everything. Wọ́n ti mọ candidate tó ń fẹ́, wọ́n ti parí everything. Tí ẹ ti gbọ̀jẹ̀gẹ́ báyìí. Ẹ ti gbọ̀jẹ̀gẹ́. Ẹ ti gba ọ̀jẹ̀gẹ́ lọ́wọ́ àwọn people yìí. Ẹ wo ìkúnlẹ̀ abiyamọ, ẹ wo bí wọ́n ṣe, ẹ wo bí wọ́n ṣe ń pa àwọn èèyàn lójoojúmọ́. Àtàrúgbó, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, àtoyún inú, àtọmọ ìrìnsẹ̀. Ah, ẹ ti wá dìde wá lọ gba Shettima. Ẹ lọ gba Shettima lọ́wọ́ àwọn àtọ̀húnrìnwá yìí, ẹ lọ gba Shettima lọ́wọ́ wọn. Ṣé bẹ́ẹ̀ náà ni Yorùbá wà? Ṣé bẹ́ẹ̀ náà ni kò yé mi? Ṣé bẹ́ẹ̀ náà làwa mọ̀ nǹkan tá à ń ṣe mọ́ ni? Àwọn eléyìí wọn ò kàwé, wọn ò kàwé, wọ́n ní strategies ju àwa lọ now. Can't you see the handwriting on the wall? Ṣé ẹ lè rí? Ṣé ó wọ̀n gbangba lára ògiri now? Ẹ wá jókòó sí Èkó yín àbí ẹ jókòó sí Èkó yín àbí? Wọ́n ti gbómi gbẹ̀yìn yín. Wọ́n ti gbé nǹkan gba ẹ̀yìn yín gidi gan ni. Wọ́n ti parí gbogbo everything. Wọ́n ti parí gbogbo everything. Àwọn tó jẹ́ wípé nígbà tí ní ìsìn ẹsẹ̀ tí wàá mú rọrùn wọ́n kódà kò ní, wọn ní distress kankan rárá rárá pẹ̀lú eléyìí tẹ́ ẹ ti ṣe yìí, tẹ́ ẹ ti lọ mú Shettima, wọn ò tiẹ̀ nídìí wàhálà. Kódà wọ́n kàn máa sùn, wọ́n lè máa dijú dìbò yẹn gan ní 2023. Àbí àwọn nísìnyí báyìí, àwọn tó jẹ́ Christian náà, wọ́n á wò wípé okay, ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe ni? Àbí ṣé ẹ mọ̀ pé àwọn kan jẹ́ Christian? Ẹ mọ̀ pé àwọn kan jẹ́ Christian? Wọ́n wò ó pé okay, báwo náà ṣe fẹ́ ṣe léyìí? Muslim, Muslim, no, no, it can't work. It can't work. Àwọn èèyàn wọ́n máa dìde against, even gan tó jẹ́ àwọn Yorùbá yẹn náà, wọ́n máa dìde against yín. Ká má tún wá sọ àwọn tó wá mọ̀ọ́mọ̀ lò yín. Wọ́n lò yín, wọ́n lo system ni wọ́n lò pé irọ́ o, ẹ má lò, má lò, ẹ no, kò sí Christian kankan tó wà ní northern tó kájú ẹ̀ ju Shettima lọ. Ẹ Shettima, wọ́n á ti sa Haúsá. Shettima, òun ni àlùbáríkà, àlùbáríkà. Shettima can do it. Wọ́n ti brainwash yín. Pé no, ẹni tó fẹ́ mú yẹn, no, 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 ẹ má mẹ́ni yẹn. Whereas àwọn náà ló ti máa wá tó bá di 2023 pé ní kí ló tó fi lọ mú Shettima? Ẹ decision ẹ ló pa ẹ́ náà. Báwo lẹ ṣe máa mú Shettima? Kò dẹ̀ síbi tẹ́ ẹ lè gbẹ́jọ́ yẹn lọ o. Ẹ má gbàgbé o. Kò síbi tẹ́ ẹ lè gbẹ́jọ́ yẹn lọ. Àwọn náà ló kúkú wà lá INEC. Àwọn ló wà ní, àwọn ni olórí àwọn tó ń dájọ́, àbí? Èyí tí wọ́n fi sí láìpẹ́ yìí, ẹ rí i pé wọ́n kọ̀ ṣáà wò pé ṣáṣá wà ńbẹ̀ náà ni. Àwọn náà ni gbogbo ẹ̀, àwọn ni all round, àwọn ni bí pé àwọn nìkan ló ní Nàìjíríà ni. Ẹ̀yin ò jókòó, ẹ̀yin ò wò, ṣé ìyẹn ò kí ń dùn yín lọ́tọ̀ ni? Àwọn ọmọ yín wo ló wà lókè? Àwọn ọmọ yín wo ló wà lókè? Gbogbo àwọn Haúsá yín nìkan ló wà lókè. Haúsá, Fúlàní, Haúsá, Fúlàní, Haúsá, Fúlàní, PDP, Haúsá, CCP, Haúsá, BBB, Haúsá, gbogbo ẹ̀, Haúsá, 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 Fúlàní, Fúlàní, Haúsá, Haúsá, Fúlàní, Fúlàní. Ẹ ti wá dìde tí wàá lọ gba Shettima lọ́wọ́ wọn.
Ẹ ti lọ gba Shettima lọ́wọ́ wọn. Ẹ̀yin tèmi, mi ò rí mi ọ̀rọ̀ ó ní agbára. Ẹ wá lọ gba Shettima lọ́wọ́ wọn. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pa àwọn Yorùbá lẹ́gbàágbèje. Ẹni tó yẹ kẹ́ ẹ ti dìde, kẹ́ ẹ ti sọ̀rọ̀, kẹ́ ẹ ti sọ̀rọ̀ jáde. Bẹ́ẹ̀ ti sọ pé election yẹn tẹ́ gbé Buhari wọlé, kẹ́ ẹ ti sọ̀rọ̀, kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní fi sọ̀rọ̀ pé ẹ̀yin yìí, ẹ̀mi ò ní kẹ́ ẹ má sùn rárá yín o. Mi ní kí Gàmbàrí yín má sùn rárá, kó má tiẹ̀ wá síwájú lèmi nípa wá máa kìyà mi o. Ẹ sọ bẹ́ẹ̀, a tún wá dìde nísà, a tún wá dìde láti dúró tì yín. Ẹ tún wá lọ gbàjẹ̀gẹ̀, ẹ tún lọ gbàjẹ̀bẹ̀ lákìsà. Nísìnyí báyìí wọ́n ti strategize everything. Wọ́n ti strategize everything. Àwọn people yẹn, wọ́n gbọ́n, wọ́n gbọ́n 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 kú. Wọ́n gbọ́n kú. Ẹ wo nǹkan tí èyí tí kí lorúkọ tí mo rórúkọ ẹ̀, Tambuwal tó ṣe fún Wike náà now. At the last last minute. Ẹ wo nǹkan tí Tambuwal tó ṣe fún Wike. Ta ló yẹ kó support láàrin Àtíkù àti Wike? Ṣé bí Wike ló yẹ kó support? Wike ló dúró tì nígbà tí wọ́n fìtì, nígbà tí Àtíkù iná ló fìtì náà tiẹ̀ ní 2015. Kò ṣe bẹ́ẹ̀ náà. Ó step down and he step down for Àtíkù. Ta ló yẹ kó step down? Wọ́n lè fi wá mọ̀ wípé ní wọ́n mọ títí wọn. Gbogbo kómìdè kómìdè àwọn people wọ́n mọ títí wọn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn gidi, wọ́n dẹ̀ ti mọ̀ pé kò sí nǹkan kan tẹ́yìn fẹ́ ṣe sí i. Wọ́n ti mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣe sí i. Ẹ fi wọ́n lẹ̀ jàre, ẹ jẹ́ ká ẹ fi àwọn Yorùbá wò, àwọn Yorùbá wò, àwọn Yorùbá wò. Ẹ wò, ẹ wò náà, ẹ wò, ẹ wò náà. Wọ́n tún wá, wọ́n ti ẹ̀yin náà tún wá gbà lọ́wọ́ wọn. Ẹ gba Shettima lọ́wọ́ wọn. Ẹ gba Shettima lọ́wọ́ wọn. Wọ́n wá ń ṣiṣẹ́ fún, ṣé ẹ̀yin ò rí pé wọ́n ń ṣiṣẹ́ fún Àtíkù ni? Ṣé ẹ̀yin ò rí pé wọ́n ń ṣiṣẹ́ fún Àtíkù ní báyìí? Àtíkù tó sọ̀rọ̀ tí ò lè condemn, wọ́n pa ọmọ ní fọ́nàfọ́nṣu. Àtíkù ò lè condemn. Ó condemn, ó ní kán delete post yẹn. Ṣé ẹni tó máa jẹ president ní 2023 nìyẹn? Àfi kán bẹ̀rẹ̀ sí ní wojúlé sójúlé. Gbogbo ojú ọ̀nà ọ̀dà èwo náà lẹ máa ṣe ń bẹ̀ náà. Àmọ́ tẹ́ bá ṣáà tiẹ̀ débẹ̀, èwo Àtíkù náà, èwo ni ò kí ṣẹlẹ̀ nínú gbogbo yín? Ṣùgbọ́n ìkan yà ṣẹ́jú kan lọ. Ẹ tún wá lọ gba Shettima lọ́wọ́ wọn. Ẹ lọ gba Shettima lọ́wọ́ wọn. Wọ́n ti parí gbogbo everything. Wọ́n ti kódà ìrọ̀rùn ló bá dé fún wọn ní 2023. Ìrọ̀rùn ló bá dé fún wọn 2023 torí ẹni tá a gbójú ogun lé kò jẹ́ ní àgbá. Tí ẹ bá tẹ̀ máa fìdíwọ́, kẹ́ tẹ̀ máa fìdíwọ́, kẹ́ ṣáà tiẹ̀ débẹ̀, kó mọ̀ pé kí Yorùbá ló wà ń bẹ̀. Ẹ bá máa fìdíwọ́, ọ̀rẹ́ mi kan ní pé kó tẹ̀ máa fìdíwọ́, àní kó ṣáà tiẹ̀ débẹ̀. Kó máa fìdíwọ́, òun lòun máa dìbò fún, tó dẹ̀ jó tán náà. Ẹ wo bí wọ́n ṣe ń káwọn èèyàn náà. Anybody ò lè rìn, anybody ò lè rìn. Wọn kò déédéé wá sínú oko ní wọn bá àti ẹ̀tìrálẹ̀ gan bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lé gan, ó di wàhálà. Torí at any time ní àwọn people yìí lè dé pẹ̀lú ìbọn dẹ̀ ni. Ẹ tí wàá lọ, ẹ tí wàá lọ gbaṣẹ́, ẹ wá lọ gba Shettima lọ́wọ́ wọn. Yorùbá á wà máa ṣe bí kí ló wá dé ná? Kí ló dé, kí ló dé, kí ló dé tó wá máa fi rí bẹ́ẹ̀? Wọ́n kò máa kódà oníkálukú wọ́n wá pọ̀ sí i láti Niger tí wọ́n ti ń kó wọn wá. Wọ́n á kó àwọn Àtíkù tó jẹ́ pé tó bá ti lè dìbò tán sí báyìí, ó ti gba, á lọ jókòó sí Dubai ni. Àwọn olórí tá à ń yàn nìyẹn. Àwọn olórí tí wọ́n ń gbé fún wa nìyẹn. Dubai ló máa lọ jókòó sí. Kò sí nǹkan tó máa kàn án. Àwọn délé wọn wà secure lọ́dọ̀ wọn títí wọn lọ́hùn. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ bá dẹ̀ tiẹ̀ para yín tán, ẹ̀ kí ló kàn yàn pẹ̀lú yẹn? Ẹ̀yin náà wá lọ gba Shettima, ẹ wá lọ gba Shettima lọ́wọ́, ẹ wá ní dágbádá kìíní, ẹ wá lọ gba Shettima lọ́wọ́ wọn. Ẹ̀yin tèmi, mi ò ní rí ju báyìí lọ o. Olúwa ṣe dáadáa fún wa. A tún máa pàdé. See you, catch you later.